Mr. Absolute.
Sir, daddy.
Ah, látọ̀kùn tí mo ti ń pè é, kí ló dé bá ń bínú?
Ah, ìgbà tẹ́ pè mí náà ni mo dá yín lóhùn. Absolute lẹ́ ń pè tẹ́lẹ̀ and Mr Absolute lè mi. Kí ló dé tẹ́ yọ Mr kúrò nínú orúkọ mi nígbà tẹ́ mọ̀ pé mi lẹ fẹ́ pè?
There is God o.
Mo yọ Mr. Kúrò nínú orúkọ ẹ̀, and that is the reason tí òbí dá mi lóhùn.
Bẹ́ẹ̀ ni.
Fúnkẹ́.
Bẹ́ẹ̀ ni, daddy. Even tí kì bá ṣe wípé ẹ jẹ́ daddy mi ni, mo mọ nǹkan tí mo máa ń ṣe fún ẹni tó bá yọ Mr kúrò nínú orúkọ mi nígboro.
Jésù.
Ọ̀rọ̀ mi dayọ̀.
Sir, ẹ̀hẹ́n, ẹ nílò àti ẹ̀ ti fi Mr sí ọ̀rọ̀ mi dayọ̀. Ẹ̀yin lẹ bí mi tó, ẹ̀yin dẹ̀ lẹ sọ mí ní ọ̀rọ̀ mi dayọ̀. Bó bá ṣe wù yín ní kẹ́ pé, ṣùgbọ́n Mr Absolute, èmi ni mo sọ ara mi bẹ́ẹ̀, bí mo dẹ̀ ṣe fẹ́ nìyẹn.
Ok, kò síjà o.
Ẹ̀hẹ́n, bí bàbá ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀yin náà ẹ nílò láti máa gbọ́rọ̀ sí èmi ọmọ yín náà lẹ́nu.
Apostle will hear of this.
Tẹ irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Ah, daddy.
Yes, kí ló dé?
Ẹ mo rí i pé ẹ pè mí lẹ́ẹ̀kan, mo dẹ̀ rí i pé ẹ sọ anything nípa nǹkan tẹ́ ẹ pè mí fún.
Bẹ́ẹ̀ni, mi ò lọ́rọ̀ mọ́, mi ò lọ́rọ̀ mọ́.
Láíláí, daddy, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ni o, because orin choir church yín òun ni mò ń compose nígbà tẹ́ fi pè mí lẹ́ẹ̀kan yẹn. Mo ti gbé sórí, kí n kàn write it down lókù báyìí. Nígbà tí ẹ dẹ̀ pè mí yẹn, orin yẹn ti sá lọ, so ó máa take me time láti tún ṣẹ̀ṣẹ̀ farabalẹ̀ láti tún organize fún another one. So ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ni o. Ah, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ah, ìwọ ọmọdé, ṣé nǹkan ní wàá lè fi ó sọ fún mi wípé òun kọ orin, orin tó sọ fún òun kọ yìí gan nísìn, ṣé bí ló lórí èmi ti ń kọrin, mi ì tí ì pàdé ìyá ẹ̀ tí mo ti ń kọrin. Wọ́n sọ fún mi pé orin òun kọ̀ bó ṣe ní fún kwaya church mi, nítorí ẹ̀ ló fẹ́ máa gbéraga sí lọ́sàn-án yàrá. Mi ò sọ̀rọ̀ mọ́, ṣé kíláàsì ni?
Ah, bẹ́ẹ̀ ni, túláàsì ni, ẹ sọ̀rọ̀.
Hey! Ayé mi, tèmi bá mi.
Má ní mi lára, ìwọ ọmọdé yìí o.
Ah, ẹ wò, tẹ́ ẹ bá ti sọ̀rọ̀, mo máa ní yín lára pa, máa ní yín lára pa ni.
Jésù.
Ẹ̀ẹ́n, ó máa ní mi lára.
Bẹ́ẹ̀ ni sà.
Ó máa ní mi lára pa, ó máa ní mi lára pa. Ok, ah, òun kó tó di pé ó máa ní mi lára pa, mo mọ nǹkan tí màá ṣe sọ̀rọ̀.
Ah, ẹ wò, ẹ lè rí kankan ṣe sí yẹn mọ́ o. Ah, ṣé ẹ mọ̀ pé mi náà ti ń dàgbà ni?
Ah, ó ti dàgbà. Tó bá dọjọ́ mi, wọn kì í yájú sí bàbá mi. Nonsense.